Listen to your star's daily predictions for today, Saturday, January 25, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Saturday, January 25, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tí à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, mood yín máa dára lọ́jọ́ tòní, ọkàn yín máa balẹ̀. Tẹ́ bá wá ń ṣe dáadáa sáwọn èèyàn, tí ẹ ṣàánú fẹ́ni tí ẹ bá nípá láti ṣe fún lọ́jọ́ tòní, àwọn èèyàn máa pọ́n yín lé látara ṣíṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n á tún ṣe dáadáa sí yín padà. Ẹ ṣe dáadáa sí wọn kí ẹ sì pàṣírí mọ́ lórí àwọn nǹkan tí ẹ bá ń gbà lérò fún dáadáa fún ìgbésí ayé yín kó lè tètè wá sí ìmúṣẹ. Gold jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 kù ìṣẹ́jú 15 láàárọ̀ sí aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, ẹ̀yin tí ẹ jẹ́ single tí ẹ ti marry, ó ṣeé ṣe kí ẹ ṣe alábàápàdé ènìyàn kan bóyá níbi party àbí níbi àpéjọpọ̀ kan lọ́jọ́ tòní. Tẹ bá ṣe alábàápàdé kan, ẹ máa experience connection tí ó lágbára lẹ́sẹ̀kẹsẹ̀ tí ẹ bá rí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ tòní. Kí ẹ rí dájú pé ẹ kánjú ju bó ṣe yẹ lọ, kí ẹ fẹ̀lẹ̀ ṣe, kẹ́ má yára gbégbèsè tàbí yára pinnu lórí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ bá ti marry tẹ́lẹ̀, ìbáṣepọ̀ yín máa tún ní ìdàgbàsókè dáadáa sí i. Kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Ẹ láǹfààní láti káàkiri lọ ibikíbi láti lọ wá oore lónìí, kò sí wàhálà. Aago 2 kọjá 20 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour dark blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, ó ṣeé ṣe kí ó ṣe pé ọ̀rẹ́ yín tímọ́tímọ́ kan tó ṣe é pé ó tọ́jọ́ 3 tí ẹ ti ríra, ó ṣeé ṣe kẹ́ ṣe alábàápàdé ara yín lọ́jọ́ tòní, tí ó ṣe pé ìbáṣepọ̀ yín máa tún lọ bó ṣe yẹ kó lọ padà. Ṣùgbọ́n kí ìbáṣepọ̀ yín yẹn kí ó tún lè dàgbà, kó tún lè dára sí dáadáa, kẹ́ ní láti rí dájú pé ẹ̀yin gan fúnra yín ready, ẹ ṣetán láti bá irúfẹ́ ẹni náà ṣe padà, kí ẹ initiate ara yín pẹ̀lú irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Tí ẹ bá jọ wà pẹ̀lú ìfẹ́ lọ́jọ́ tòní, á bí ìdùnnú, á bí ayọ̀ nínú ìgbésí ayé yín. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn lénìí. Ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà àlàáfíà láàyè ibikíbi tí ẹ bá wà, kí ẹ sì bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín lénìí pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lọ́jọ́ tòní ẹ máa wà very lucky. Àwọn èèyàn tó rọ̀gbà yín ká gan máa mọ̀ pé lágbájá yìí, ó dàbí pé ó rí rẹ̀ kan gbámú lọ́jọ́ tòní, torí inú yín máa dùn, ayọ̀ yín máa kún. Ẹ lo ọjọ́ tòní láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Nǹkan tẹ́ bá rí lóore lénìí, bó ṣe díẹ̀ nínú ẹ̀, kí ẹ mú láti fi ràn yàn lọ́wọ́ lọ́jọ́ tòní, ó dára púpọ̀. Àwọn èèyàn máa dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ bá ṣe ìrànwọ́ fún wọn. Bẹ́ẹ̀ sì ni èyí máa tún bí kí ire túbọ̀ máa wọlé fẹ́yin náà. Kí ẹ wá rẹra yín lẹ̀, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, àsìkò ti tó fún yín báyìí láti kéré àwọn títẹpámọ́ṣẹ́ tẹ́ tí ń tẹpámọ́ṣẹ́ látijọ́ 3. Ire owó á wọlé lénìí, àwọn èèyàn máa dá yín mọ̀ sí nídìí ọrọ̀ ajé yín lénìí, ìrọ̀rùn àti àṣeyọrí sì wà fún yín lọ́jọ́ tòní pẹ̀lú. Ẹ lo advantage gbogbo nǹkan wọ̀nyí kí ẹ fi enjoy ara yín, kí ẹ gbafẹ́, kí ẹ ṣe gbogbo nǹkan tá mú kí inú yín dùn lọ́jọ́ tòní. Ṣùgbọ́n ẹ má ṣàṣejù lórí ohunkóhun lénìí. Kẹ́ bẹ́ẹ̀ sì ni kí ẹ jẹ́ kí ara yín yá gágá, kí èròǹgbà ọkàn yín sì jẹ́ èròǹgbà rere. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù Nínú ìgbésí ayé yín lónìí, tí colour pink sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, ọjọ́ ìrọ̀rùn, ọjọ́ ìgbafẹ́ lọ́jọ́ tòní jẹ́ fún yín. Kẹ́ tẹpá mọ́ àwọn nǹkan tí á bí ìdùnnú àtayọ̀ fún yín, ọkàn yín máa balẹ̀, èyí sì máa jẹ́ kí ẹ lè wòye sí àwọn nǹkan ní tí ó máa clear sí yín dáadáa. Bẹ́ẹ̀ sì lẹ máa lè mójútó àwọn nǹkan tó bá dàbí issue ní kíákíá láti mórí bọ́ nínú rẹ̀. Tó bá ṣe pé látijọ́ 3 ẹ tí lè pinnu, ẹ wà indecisive, ẹ ń wò pé báwo mo ṣe fẹ́ gbé gbà, kí ni mo fẹ́ ṣe, ọ̀nà mo fẹ́ gbà tí ò tí clear sí yín dáadáa lọ́jọ́ tòní, ó dára kí ẹ fi bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, kí ẹ bẹ̀rẹ̀ sí ní ronú, ẹ rí nǹkan tí ẹ ń ronú nípa rẹ̀ kedere. Lọ́jọ́ tòní sì jẹ́ ọjọ́ tí ó dára púpọ̀ fún yín láti gbé ìgbésẹ̀ èyíkéyìí tó bá wù yín. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ilẹ̀ tó ṣú kí ẹ wá àkókò àti ìgbà láti lò pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, kí ẹ wá focus lórí ohun tí ẹ bá ń fẹ́ gbájúmọ́ ní dáadáa. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ wá tẹpá mọ́ṣẹ́ náà lénìí pẹ̀lú. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ white rárá lénìí. Aṣọ white jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, kí ẹ kíyèsára lọ́jọ́ tòní, torí ó ṣeé ṣe kí aáwọ̀ fẹ́ bẹ́lẹ̀ láàrin ẹ̀yin àti èèyàn ní àyíká ilé yín. Ẹ má dá sí ọ̀rọ̀ ìjà tó bá ń lọ lẹ́gbẹ̀ẹ́ yín àbí ní àyíká yín àbí láyìíká ilé yín lọ́jọ́ tòní, torí ó ṣeé ṣe kí issue fẹ́ wáyé nítòsí yín tàbí kó jẹ́ pé ẹ̀yin gangan lẹ máa fẹ́ báyàn ní issue lọ́jọ́ tòní. Kí ẹ rí dájú pé ẹ mọ́kàn balẹ̀ lórí ohunkóhun, ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ argument, à ń jà, à ń fa fàǹfà pátápátá. Kò sí bó ti lè wù kó rí, nǹkan kékeré máa fẹ́ ṣẹlẹ̀ tí ó máa fẹ́ wáyé ní àárín bíi aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́. Kí ẹ kíyèsára. Tẹ́ bá lè control ara yín, ẹ á tún jẹ́ kí situation náà kí ó rọlẹ̀, kò ní jẹ́ kó lágbára. Ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ sì mọ́kàn balẹ̀ lórí ohunkóhun lénìí. Peach jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, ó ṣeé ṣe kí ìpòrúru ọkàn gbalẹ̀ lọ́kàn yín lọ́jọ́ tòní o. Àwọn nǹkan tó sì fà á, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé àwọn challenges tẹ́ ti ń kojú látijọ́ 3 tí gbogbo ò tí ì rọlẹ̀. Ṣùgbọ́n ó dára lénìí kí ẹ gbájúmọ́ gbogbo nǹkan tí ó máa mú kí nǹkan tún yàtọ̀, kí nǹkan tún dára. Tí ẹ bá ń wò pé bóyá bí nǹkan ṣe wà, ẹ wá fẹ́ máa nípòrúru ọkàn, ẹ wá fẹ́ wọ́nà àbáyọ, ó ṣeé ṣe kí nǹkan náà kí ó tún máa rìn yín mọ́lẹ̀ sí. Kí ẹ gbìyànjú láti wá bí ìrọ̀rùn ṣe máa wáyé fún yín. Ẹ free mind yín, kí ẹ jẹ́ kára yín yá gágá, kí èrò rere gbalẹ̀ lọ́kàn yín. Kò wá dára rárá fún yín láti gbé ìgbésẹ̀ kan tàbí pinnu lórí ohunkóhun láàrin aago 3 ọ̀sán ságo 4 ìrọ̀lẹ́. Kò dára rárá kí ẹ gbé ìgbésẹ̀ kan lákòókò yẹn. Ẹ lè fa àkókò yẹn kẹ́ fi sùn tàbí kẹ́ fi relax. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lọ́jọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, ìwòye sí tẹ̀ ń wòye sí ìgbésí ayé yín ó máa yí padà lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kó máa ṣe yín bí ìgbà pé kí ẹ tún máa ronú nípa nǹkan tí á tún ran ìgbésí ayé yín lọ́wọ́ tẹ́ tún fẹ́ gbé ṣe fún ìdàgbàsókè ìgbésí ayé yín. Gbogbo nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ lónìí, ó jẹ́ nǹkan tí á padà bí oore fún yín. Bákan náà sì rèé, àsìkò yìí sì lè fẹ́ tọ́ka sí àsìkò ìbẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun fẹ́yin tí ẹ̀ ń lò ìràwọ̀ yìí. Ẹ múra dáadáa lénìí, kí ẹ dùn rí, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà àlàáfíà láàyè, kí ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́, kẹ́ sì wá ìrọ̀rùn láwùjọ yín lénìí pẹ̀lú. Aago 2 ní ọ̀sán sí aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, lénìí ẹ máa ní láti kọ́ bí ẹ ti ṣe ń sọ̀rọ̀ dáadáa lọ́jọ́ tòní o, kí àwọn èèyàn lè gbọ́ yín yé dáadáa, kó má bàa fa ìjà tàbí aáwọ̀ tàbí àìgbọ́ra ẹni yé láàrin ẹ̀yin àti àwọn tó súnmọ́ yín. Tí ẹ bá sì lè ṣe èyí, ìrọ̀rùn máa wáyé, ìfọ̀kànbalẹ̀ sì máa wáyé láwùjọ yín. Kí ẹ wá kíyèsára, ó ṣeé ṣe kí àìlera kékeré kí ó fẹ́ jẹyọ fẹ́yin tẹ́ ń lò ìràwọ̀ lọ́jọ́ tòní tí ẹ bá tètè mójútó. Ó ṣeé ṣe kí nǹkan náà fẹ́ dàbí ìgbà pé ó fẹ́ lágbára díẹ̀ tó bá yá o, tí èyí sì lè fẹ́ ṣàkóbá fún ọ̀rọ̀ iṣẹ́ yín. Ẹ má sùn láì tọ́nà sùn, ẹ má wọ aṣọ dúdú bérémù látòkè délẹ̀, ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sí àbí èyí tí ó kàn yín. Bẹ́ẹ̀ sì ni kí ẹ ṣe prayer lórí ohunkóhun lọ́jọ́ tòní, kí ẹ wá àkókò láti ṣe prayer. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, Lọ́jọ́ tòní, àyíká yín máa gbalẹ̀ fún ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ àtàlàáfíà. Ó dára kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Tí ẹ bá lálejò lọ́jọ́ tòní, àlejò náà lè bí ìdùnnú àtayọ̀ fún yín, tẹ́yin náà sì máa welcome wọn pẹ̀lú ìfẹ́. Kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ má ṣe rìnrìn òru. Ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì fi ìgboyà ṣe ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí kó lè gún régé. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 1 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, lénìí ó ṣeé ṣe kí ẹ máa doubt àwọn nǹkan tí ẹ nípa láti ṣe lọ́jọ́ tòní pé ṣé kíní ṣé màá lè ṣe ṣá àbí mi lè ṣe. Kódà àwọn míì nínú yóò ṣeé ṣe kí ẹ má tiẹ̀ lè mọ ibi tẹ́ fẹ́ darí ìgbésí ayé yín kọ lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kẹ́ má lè mọ bẹ́ẹ̀ fẹ́ pinnu àbí gbégbèsè lórí ohunkóhun lénìí. Kó wá máa ṣe yín bí ìgbà pé kí ẹ bá wọn kan sọ̀rọ̀, ẹni tó dàgbà jù yín lọ tàbí tó lóye jù yín lọ, láti guide yín, láti tọ́ yín sọ́nà. Ó dára tí ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Ẹ lè gbára lé wọn, ẹ lè sọ fún wọn pé kó ràn yín lọ́wọ́ láti yanjú àwọn ìṣòro tẹ́ ń kojú lásìkò yìí. Kò sí wàhálà. Kí ẹ wá jẹ́ kí ara yín yá gágá, kí ẹ má ṣe ohun tó lágbára ju ẹ̀mí yín lọ. Ẹ fìfẹ́ àtọ̀yàyà hàn sáwọn èèyàn, kí ẹ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour purple sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí. Ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, ní ọ̀sẹ̀ yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.